My stepfather taught me how to drink alcohol when I was very young. Ṣé máa lè handle mi ṣá? Tí má ti fa kàrá mi tí mo ti gbọ́ tilẹ̀. Òun rẹ̀ mi ò yẹn lè máa jápa.
Kí ló fà á tí wọ́n náà fi ń ṣe OS?
Ẹ fẹ́ ṣe fíìmù.
Tó bá fọṣọ mi àti bá gbégbá tí.
Ọlọ́run òbí babaláku bàbá ẹ̀dá.
Ṣé ìyá rẹ ti mọ̀ wípé bàbá rẹ ló ń gún ọ ní kòkó?
Bílẹ̀ tí wọ́n wọ́n lè bò.
Ẹ fẹ́ kọ́ jáde.
Ọmọ fẹ́ jáde, ọmọ ń sáré jáde ní àbí. Báwo bàbá rẹ̀ wá sí jáde?
Kó o máa ṣépè fún mi bí àdúrà mi ṣe máa rí létí.
Torí nǹkan tó fẹ́ jẹ ni.
Ẹ jókòó jáde ṣe fàájì.
Mo yọ̀ǹda sà.
Gba olùbẹ̀rẹ̀ sí ní kọ̀rọ̀ sí mi lẹ́nu.
Torí pé
Wàhálà àlùbáríkà ń tiẹ̀.
Èmi tí mo kùnrin tipẹ́tipẹ́. I was disvirgin since I was 16.
Báwo ló ṣe mọ ọkùnrin láti 16 years old?
Ẹ̀yin náà ni.
Ẹ sà, kí lẹ jọ ń fà?
Jọ́ kwẹ́rì mi ni.
Whenever my mom goes out, ó máa wọnú yàrá wá bá mi lọ.
Hello, Tiwa.
Am I not enough for you as a boyfriend?
Mi understand ṣé ń jowú ni. Mo ń dúró de ijọ́ ẹ máa fẹ́ mi lé mọ́ mi.
Kí ni?
Ọmọ tí wọ́n o.
Kọlọ́jọ́ dé kírú àbúrò mi Dàpọ̀ yẹn wá step into my property tó ń fẹ́ gbà.
Ẹ?
I should just wait the property for Tiwalọ́lá.
Tiwalọ́lá.
Bẹ́ẹ̀.
Mélòó lára crayfish tí ṣáàkì ò lè jẹ?
Mo máa ń dàgí mọ́lù bíi pé máa lù yẹn bẹ́ẹ̀.
Má ṣẹnu.
Gbà fún ẹ.
Ọmọ ẹ tí ń rọkùnrin.
Fẹ́ jẹ́ ìlú ṣe wà.
Kí ni wọ́n ṣe mọ̀?
Oúnjẹ kò náà ní kódà ẹ̀yin ni mo lò.
Kó o sunkún láti èmi títí di ọ̀la. Ìyẹn ò ní kí ìwà tó wù tó gbé ọ débi báyìí kó yí padà.